Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káalẹ́ o gbogbo ilé. Báwo ni ó tọ́jọ́ mẹ́ta? Mi fẹ́ jáwọn èèyàn láyà bí health mi ṣe rí ló yẹ kí n kàn calm. Ìrìn yẹn pọ̀, but ó wà láàárín èmi àtọlọ́run ọba. Ìrìn yẹn pọ̀, ó wà láàárín èmi àti Ọlọ́run. Wọ́n ti ní ìgbà tí mo lọ sábúlé tí mo snap, ìgbà tí mo lọ sábúlé tí mo snap kíní yẹn, tí mo ṣe fídíò pé mo lọ ṣàdúrà fún bàbá. A lọ bẹ́ẹ̀ káàkiri, a lọ bẹ́ẹ̀ káàkiri. But ìgbà tí mo rí pé ọ̀rọ̀ orí social media kọ́ ni ò jẹ́ kí n gbé wá sí social media mọ́. Àwọn èèyàn dẹ̀ ń pè mí, àwọn èèyàn ń pè mí gan pé Saheed, máa cast kíní lórí social media, máa ṣe tiẹ̀ lọ, a mọ movement ẹ̀. But táwọn èèyàn dẹ̀ ti ní trust inú mi, bí èmi náà ṣe kó bàtà mi nìyẹn. Ìrìnàjò yẹn pọ̀. But Alhamdulillah, ibi tọ́lọ́run sọ pé kí n rówó rìn dé ni mo rìn dé. But health mi ó gba kí n kàn rest díẹ̀ látara àwọn nǹkan tí a face. Mi ì sí ní Kútọ́nù o. Èmi Saheed rè, mi ò sí ní Kútọ́nù. Mi ò lè, ìgbà tí wọ́n pè mí pé kí n jẹ́ ká lọ, mi ò lè sọ fẹ́ nìyẹn bí health mi ṣe rí. Astagfirullah, mo ní láti parọ́ fún wọn pé mò ń dúró de àlejò mi nílé pé bákan bákan kẹ́kọ̀ọ́ ẹni yẹn lè balẹ̀ kó má máa wò pé bóyá nǹkan kan ń ṣe mí. Gbogbo ẹ̀yin èèyàn lẹ́ ń pè mí pé báwo ni update, kí ni update? Kò dẹ̀ possible kí irú mi tẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí kí n kàn wá wá sórí social media kí wọ́n máa mú format tí ò ní ìtumọ̀ sílẹ̀. Mi ń ṣe blogger, mi ò dẹ̀ wá sórí Facebook wá ṣe nǹkan mi lẹ́yìn kí àwa ọmọ Yorùbá ká ní àṣeyọrí. So nǹkan tí mo kàn rí síbẹ̀ ni lọ́rọ̀ yìí ni pé Ọlọ́run ọba ń bá wa lọ. Ọlọ́run ọba bá wa ń lọ lórí ètò yìí. Ọlọ́run ọba ó ń bá wa lọ. Tí ìjọba àpapọ̀ bá sọ pé àwọn ní agbára, ẹ rántí pé Ọlọ́run náà ọba ó ní agbára tiẹ̀ náà. Ǹjẹ́ ẹ rántí pé China ní COVID-19 tán ti bring COVID-19 wá? China làwọn olóṣèlú wa ti bá wọn ṣe business yẹn. Ǹjẹ́ ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní China lọ́wọ́lọ́wọ́? Ẹ̀yin tẹ́ bá wà ní outside country, tẹ́ ẹ dẹ̀ mọ̀ nípa update dáadáa dáadáa, ẹ rí i pé omi ni àwọn China ń bá fà ń sìn. Wọ́n ti fi ọ̀rọ̀ àìsàn tá a fojú rí, wọ́n ti fi generate a lot of money. But Ọlọ́run bá sọ pé aṣèrè òun kówó jọ. Omi ló ń bá wọn, gbogbo mọ́tò, gbogbo nǹkan tó ń fa ayé wọn rà pátápátá lomi ń gbé lọ dànù sìn ní China. Ẹ lọ bá mi confirm ẹ̀. Kàkà kọ́mọ olóore kú sípò ìkà, á mórí bọ̀. Mo gbọ́ pé wọ́n sọ pé àwọn kan write message, wọ́n write message sí kóòtù pé kán pa bàbá Sunday Igboho. Igbá náà pa, ẹnìkan kì í pa o. Wọn ò ní rí bàbá wa Sunday Igboho pa láéláé. Kò tí ì sí judgement kankan for now. Ẹ má yẹ kí ẹnì kankan torí ẹ by force ni mo ṣe wá, kò yẹ kí n wá. Ẹni kí mi ṣe program lánàá, mi ṣe ń jẹta. Mi ì fẹ́ fún ẹnì kankan lára lórí issue mi. Ìgbà tí wọ́n dẹ̀ tún pè mí lọ́sàn yìí náà pé kí n jẹ́ ká lọ bọ Ògún ìyẹn fún bàbá wa olóyè. Ẹ̀mí tí ì bọ́ báyìí náà, but mo ti get àwọn èròjà ẹ̀. Ó possible kí n bọ́ lálẹ́ yìí, àbárọ̀lá. So wọ́n ti ẹ̀rí kí n lọ sí Èkìtì yẹn ni mo wá lè mi ò mọ̀ bẹ̀. Torí àjọ lọ lọ́jọ́ yẹn, àjọ lọ, àwọn Kóìkì ló mọ̀ bẹ̀. But èmi, téèyàn bá fẹ́, ẹni bá fẹ́ bọ Ògún torí nǹkan tó wà nílẹ̀ yìí kó bọ́ nítòsí ilé ẹ̀. Understand? So ẹ má jẹ́ kí ẹnì kankan wá sórí social media wá máa parọ́ fún yín o. Ẹ ti gbọ́. Ẹ má fún ẹnì kankan láàyè. Ẹ má fún ẹnì kankan láàyè lórí social media láti wá máa mú ìgbẹ́lẹ̀ fún yín.
Torí àwọn blogger yẹn wọ́n yára gan. Ẹnìkan tí ń play sound tó tiẹ̀ ti gbé fún mi ní Facebook, ní WhatsApp mi pé ẹnìkan tẹ keyboard pé congratulation, pé bàbá wa Olóyè Sunday Igboho ti jáde àbí nǹkan. Mo ní, ha, ọmọ aráyé. Ẹ mọ̀ nǹkan kan ló máa mú èèyàn wá ṣe program. Ìgbà míì tí màá fẹ́ ṣe program, by force, by force máa jẹ́ kí n wá, by force máa fẹ́ jẹ́ kí n wá láti tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà nílẹ̀, torí pé àwọn èèyàn ń pa irọ́ gan o. Àwọn èèyàn ń pa irọ́ gan. Irọ́ ti kún ilẹ̀, irọ́ ti kún àgbáyé. Tá bá dẹ̀ ní ká máa wò ó, àwọn kan like irọ́ yẹn torí pé wọ́n benefit ń bẹ̀. But whatever any benefit tẹ́ bá benefit lórí irọ́, at last at last, Yorùbá máa ń sọ pé ilé tá bá fi kán mọ ni. So amen, amen, my brother Ọládipúpọ̀, amen. Pẹ̀lú mo ṣe rí náà, mo sì lọ sọ́jà lénìí ìgbà tí wọ́n sọ pé kán lọ bọ̀gún. Mo sì lọ sọ́jà, àwọn tó mọ̀ mí lórí Facebook tí ẹ pàdé mi. Brother Saheed, Brother Saheed, wọ́n kí mi dáadáa, wọ́n ṣe gbogbo ẹ̀, mo dẹ̀ ṣe kí wọ́n, mo bá tèmi lọ. Mo sì pàpà lọ́jà, kì í ṣe pé ó hook mi down. But mi kàn ní strong kíní báyìí ní láti, you understand? But ẹ wo, èèyàn ń ṣe tiẹ̀ ni, Ọlọ́run ń ṣe tiẹ̀. Táwa náà bá sọ pé àṣe mọ́, Ọlọ́run máa dìde, àwọn kan máa dìde tó tún máa ṣe ju tàwa lọ. So àwa táwa ń bẹ̀, ta ló ń pè mí yẹn? Báwo lẹ̀yin èèyàn ṣe máa máa pè mí sí WhatsApp báyìí? Lásìkò tí mo bá tún wà program pé kí ẹ tiẹ̀ tún jẹ́ kí n sọ tẹnu mi kí n lè sọ fáwọn èèyàn nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn tún call mi. Tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí direct sí nọ́mbà mi now. Ẹ má pè mí sí WhatsApp mi, òun ni mo fi ń ṣe program yìí. Live dẹ̀ ni mo wà. So Ọlọ́run á ṣàánú wa. Kò tíì sí kókó kókó details kan tó ṣe kókó báyìí for now. Wọ́n sì ń move on lórí ẹ̀ ni. So ẹ má yẹ káwọn blogger kan bóyá torí pé bóyá ẹ ti promise ẹni yẹn ní nǹkan pé à má worry, tá bá ti pé sì máa fún ẹ ní nǹkan, kó wọ́n sáré mú gbẹ́lẹ̀ fún yín torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yín. Irọ́ ni o. Kò tíì sí. Bàbá Sunday Igboho kò ní kú kúkú kan lágbára Ọlọ́run. Láyọ̀, lálàáfíà náà la máa gbóhùn ara. Lóòótọ́ ó ti pẹ́ tó ti ń pa àwọn nínú re. Ó ti pẹ́ tó ti ń pa àwọn nínú re nílẹ̀ Yorùbá. But mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, agbára Ọlọ́run ọba, kò sí nǹkan kan tó máa ṣe bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwa náà gbìyànjú láspẹ̀tì tọ̀dọ̀ mi, gbogbo àwọn tó dẹ̀ lọ sí Kotonu náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Imam gbogbo ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin kábíyèsí wa Kútọ́nù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire nílẹ̀ Yorùbá tẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Torí tẹ́ ẹ bá dìde náà, kò sí nǹkan tán máa fi yín ṣe. But ìwọ̀nba ìgbà tán ní Saheed re, Alpha, ó lọ Kútọ́nù, kíníkan kíníkan, mo ní à. But ọlá pé àwọn náà mọ̀ yín pé èmi gan silent freedom fighter gan lèmi gan fún ara mi. Níwọ̀n bá bọ́ ṣe mọ̀ mí, náà ṣe fi mí lọ́rùn lẹ̀ pé Saheed ó máa ní reason. Ó dẹ̀ ní reason lóòótọ́. So èmi náà ń ṣàwọn ìgbìyànjú kọ̀ọ̀kan náà bí ọmọ ẹ̀ torí pé ká pọ̀ lọ sọ́hun dọ̀la bí omi, Ọlọ́run má dojú tì wá. Understand? Àwọn kan ti wà lọ́hùn yẹn tó tó ọmọlúàbí ṣe, tó tó ẹ̀yin Yorùbá ṣe. Understand? So ẹ jẹ́ ká, nǹkan tí màá kàn sọ ńbẹ̀ ni pé ká kún fún àdúrà, ká dẹ̀ ní ìgbàgbọ́ pé gbogbo ẹ̀ máa dáa. Ọlọ́run tẹ̀lé wa lọ lórí ìrìnàjò yìí. Ọlọ́run tẹ̀lé wa dáadáa, fine fine. Lórí olóyè bàbá wa Sunday Igboho, Ọlọ́run tẹ̀lé wa dáadáa. So ẹ má jẹ́ ká mikàn, ẹ má bẹ̀rù. Kò sí fòyà. Àwọn ọmọ ọkọ, àwọn ọmọ olóríire gan ló wà ní Benin yẹn, ní Kọ́tọ́nù yẹn. Olóríire ni wọ́n. Gọ́ọ̀mẹ̀ntì wọn gan, olóríire ni gọ́ọ̀mẹ̀ntì wọn. Olóríire ni gọ́ọ̀mẹ̀ntì wọn torí pé gọ́ọ̀mẹ̀ntì wọn ò ń ṣe jẹgúdújẹrá dèpòdépò pé wọ́n á bá gbọ́mọ bà fọ́ṣun. Gbogbo ọ̀nà náà ti try, làwọn politician Nàìjíríà ti try láti mú bàbá Sunday Igboho down. But ẹni tí èèyàn fẹ́ pa, tọ́lọ́run bá dẹ̀ sọ pé òun lẹ́mìí ẹ̀ lò. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń jọ́ ọmọ akówárápá níwájú ọmọ akúyányán? Ọlọ́run ọba ń sọ̀rọ̀. Ìwọ kan wá nu láìdíà. Àwọn ọmọ èèyàn àtó bẹ́ẹ̀ yẹpẹ ní wá, Ọlọ́run lágbára jù wá lọ. Kẹ́mi tí ó dọ̀la ayé máa dóṣù 6.
Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba lọ́jọ́ èní á jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn, èsì ayọ̀ ní gbogbo a máa gbọ́ pátápátá. Mo wá sí program yìí láti fi gbogbo yín lọ́kàn balẹ̀. Lóòótọ́ mi ò sí ní Kotonu, but update Kotonu ń lọ. Káà èmi nìkan kọ́kọ́ l'agitator tí ò lọ sí Kotonu, àwọn kan wà wọ́n sí Nàìjíríà. But àwa tá a wà yìí náà, àwọn kan máa jẹ́ òpómúléró ni, torí àwọn tó ń pè wá pé àṣàdúrà báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, gbìyànjú báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, táwa náà dẹ̀ ń ṣe tá a mind. So iṣẹ́ kan náà ni oníkálukú ní aspect tiẹ̀ tó ti ń ṣiṣẹ́. Ọlọ́run bá kọ́ àmọ́ ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Saheed, kí ni latest update? Mi ò lè wá sórí social media wá máa fún àwọn èèyàn ní rumour. Ẹni tó bá dẹ̀ wá sórí social media láti fún yín ní rumour, rumour burúkú tó bá fún yín náà á dà lórí ẹni lágbára Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wá láti fún yín ní ìpayà àbí ìbẹ̀rù kan, á dà lónítọ̀hún lórí ni, torí pé tó bá ní ọkàn rere sọ́mọlàkejì ẹ, ò ní ro àìdárò Sunday Igboho ọmọ Adéyẹmọ rárá. Torí pé ṣé ẹ mọ̀ pé ọlọ́rọ̀ lárákùnrin, ẹni tọ́lọ́run bá dẹ̀ ti gbà fún ni. Síbẹ̀síbẹ̀ ó dẹ̀ dúró lórí pé báwo làwọn mẹ̀kúnnù àtàwọn èèyàn wa tí ìyà ń jẹ, báwo náà ṣe máa bọ́ ní oko ẹrú ní nǹkan tó dúró fún. But nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi jù ni pé gbogbo ìlàjì àwọn tó ń jẹ nínú iṣẹ́ màdàrú, wọn ò fẹ́ kí ó dáa, nítorí pé wọ́n fẹ́ kí àwọn èèyàn máa tò lẹ́nu ọ̀nà wọn báyìí láti máa tọrọ ráìsì, láti máa tọrọ ẹ̀bà, káwọn lè wá máa sọ pé padà wá jọ, ó dọ̀la, mo busy. Wọ́n fẹ́ máa fi wá ṣakọ àwọn ìgara ẹ̀mọ̀, inú wọn máa dùn. But ah, you must eat o. Ojú ọlá pé ẹ lọ jẹun, ẹni bá fẹ́ jẹun kó jẹun kẹwàá òkè. Bàbá Sunday Igboho náà wọ́n ń jẹun bí tán wà. Cell tọ̀hún yẹn kò dàbí ti Nàìjíríà tó ti ń fún yín ní tẹ́tí máa máa gbóòórùn àwọn ìtọ̀ ìgbẹ́, àwọn nǹkan tí ò yẹ ṣàǹfààní ní health. But tọ̀hún yẹn yàtọ̀. Just the same like United States ni wọ́n wà okay and their law is good. Wọ́n follow law, wọ́n follow rule and regulation wọn because of pé bóyá somebody is government and kìnìkan kìnìkan. No, no, no. The Cotonou government, they are all right and they are all well, they are all okay. I am even proud of them. Yes, because they already know that Chief Sunday Igboho is not a criminal, is not a 419. The bandits that stealing people, killing people, raping people, they are working normal. They are enjoying their life. I don't know why our government, they call Nigeria now declare freedom fighter suspect. Ah, ó funny sí mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.